Orúkọ mi ni Lawal Oníkẹ̀kẹ́ Adéwálé Òrìṣàwálé, òjíṣẹ́ Elédùmarè, ìránṣẹ́ Oòduà láti inú Ìbílẹ̀ Society. So ohun tí a fẹ́ kà ní àsìkò yìí, a fẹ́ kà fún àwọn oníròyìn kí wọ́n bá wa gbé sáyé. Ọ̀rọ̀ tó kan gbogbo wa gbọ̀ngbọ̀n ni. So àtẹ̀jáde yìí ó ń wáyé láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́ tí wọ́n gbàgbọ́ nínú ìran ilẹ̀ Oòduà. So a dẹ̀ tún ní àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n gbàgbọ́ nínú ilẹ̀ Oòduà. So lẹ́yìn ìgbà náà, èmi wá sojú àwọn ti ìbílẹ̀, àwa ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tá a gbàgbọ́ wípé oko ẹrú ni ìran Yorùbá wà, tá a dẹ̀ gbọ́dọ̀ kúrò lóko ẹrú. So àwa ẹgbẹ́ yẹn là ń bẹ níbí. A wá pé àkọlé n tí a fẹ́ kà lénìí àbí n tá a fẹ́ káyé gbọ́ lénìí wípé a bẹ̀bẹ̀ wípé kí àtijọba Nàìjíríà àti sí ibi tẹ́ ti wá bá wa. So a dúpẹ́ lọ́wọ́ yín. Àkàjáde náà ó lọ báyìí. A ní wípé gbogbo wa náà la mọ̀ wípé gẹ́gẹ́ bí olóyè Sunday Ìgbòho Adéníyì Adéyẹmọ bó ṣe wà ní àtìmọ́lé ní ilẹ̀ Benin Republic lónìí, gbogbo wa la mọ̀ wípé kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Ìdí àkọ́kọ́ ìfọ̀rọ̀síta wa nìyẹn, wípé kí wọ́n bá wa fi sílẹ̀, nítorí wípé kì í ṣe ọ̀daràn. Bá a ṣe ń sọ lénìí, kó máa rókì lókàn àyà gbogbo àwa ọmọ tá gbogbo orílẹ̀-èdè àgbáyé ni, nítorí páwọn ló máa gbọ́ wa bá a ṣe ń sọ̀rọ̀, kó máa rókì láyà wọn wípé olóyè Sunday Ìgbòho kì í ṣe ọ̀daràn o. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí ẹ̀sùn ọ̀daràn kankan tí wọ́n rí kà sí lẹ́sẹ̀ látìgbà tẹ́ ti dọ́gbọ́n mú mímú olóyè Sunday Ìgbòho ní Republic of Benin. Kí ló gbé dé Republic of Benin? Ṣebí nítorí pé ẹ fẹ́ dààmú ẹ̀mí ẹ̀ níbí ni, láì kò kí ń ṣe kó ṣẹ̀. So nítorí ìdí èyí, kan bá wa fi sílẹ̀. Gbogbo wa tá a jẹ́ ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn bàbá wa nínú òṣèlú ní ilẹ̀ Yorùbá àti àwọn bàbá wa nínú ìbílẹ̀ tàbí nínú mùsùlùmí tàbí nínú kìrìsìtẹ́nì, a fẹ́ kí ẹ bá wa gbóhùn sókè àti ìgbọ́ ohùn yín rárá, nítorí wípé wọ́n ní ọmọ ẹni kò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, àti wípé ẹ̀ṣẹ̀ kí ni arákùnrin ṣẹ̀? Arákùnrin yìí ò dẹ́ṣẹ̀ kankan, kò kí ń ṣe apààyàn, ẹ fẹ̀sùn apààyàn kan, ẹ ló fàdíya, ẹ dẹ̀ sọ wípé ó ja olè. So nítorí ìdí èyí, ohun tó ń ṣe òun ni wípé ó yẹ kó jà fún ẹ̀tọ́ rẹ̀ nígbà tí ìyà bá dé. Bẹ́ẹ̀ ni gbogbo àwa tá wà níbí lẹ́ni la mọ̀. Ẹ wo ìgbà tí ilẹ̀ àwọn mùsùlùmí bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, nígbà náà ni àwòjíṣẹ́ wọn dìde. Ẹ wo ipa ribiribi tí aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad kó. Bẹ́ẹ̀ ni, ẹ wo ipa ribiribi tí Jésù kó. So ẹ wo ipa ribiribi tí àwọn Ọ̀rúnmìlà kó. Ẹ wo gbogbo ohun tí wọ́n fojú winá. Bẹ́ẹ̀ ni, tó fi mọ́ Odùduwà gan tá à ń jórúkọ rẹ̀ lénìí. So ìtí Sunday Ìgbòho náà wá tó wá ṣe nìyẹn, nítorí wípé ẹ̀mí rẹ̀ ló gbélẹ̀ tó fi lọ. Kí ló wá ṣe? Ó wá dáàbò bo ìran Yorùbá ni, nítorí wípé ẹ̀ ń pa wá, ẹ̀ ń gba dúkìá wa, ẹ̀ ń bá àwọn ìyá wa sùn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló lọ nínú àgbáyé. Àwa rólùrànlọ́wọ́ kankan tí a bá ní parọ́ fúnra wa. Ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé láti sọ fáwọn èèyàn wa wípé ẹ jẹ́ kí á dáàbò bora wa, tó dẹ̀ lọ sílùú Gàngàn àti káàkiri, tó fi ń sọ wípé ẹ jẹ́ ẹ má pa àwọn èèyàn tèmi mọ́. So tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ rí wípé ló jẹ́ kí ọ̀rọ̀ wípé wọ́n ń pa ìran Yorùbá dínkù o. Ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ní apá òkè ọya lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Ibẹ̀ lẹ ti ń rí banditry, ibẹ̀ lẹ ti ń rí Boko Haram, ibẹ̀ lẹ ti ń rí àwọn tó já sí wípé wọ́n tún ní Fúlàní herdsmen ni wọ́n, àwọn Fúlàní darandaran tí wọ́n sọ ara wọn di darandaran lénìí. So bí a ò bá wí lénìí, a lè má lè wí lọ́la mọ́. Ẹni tó bá dẹ̀ wà ló ń ṣe bẹ̀. Eléyìí ni ohun tí olóyè Sunday Ìgbòho tó gbé ní ìgbésẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe kàdé bí ta kàdé yẹn, a ní gbogbo àwọn bàbá wa kẹ́ bá wa sọ̀rọ̀ sókè. A dẹ̀ ń lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bánjí Akíntóyè, ẹni tó tún já sí wípé ó tún fi yé wa gbogbo ìpakúpa àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ aládé ni wá, ọmọ aládé ni wá, adé orí wa kò dẹ̀ gbọ́dọ̀ ṣí dànù. Ìdí nìyẹn tá a fi gbúdọ̀ gbé ìgbésẹ̀ akin. A lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè àti gbogbo àwọn òṣìṣẹ́ wọn pátápátá àti gbogbo àwa tó já sí wípé níbikíbi tá a wà lénìí, à ń pariwo wípé orílẹ̀-èdè tí kò bá ti ní ìdájọ́ òdodo, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ ó ṣetán láti wó ni. Ìran àwa Yorùbá, a ò ṣetán láti wó pẹ̀lú orílẹ̀-èdè ìtawà ń sọ lẹ́nu yìí. Òun náà ni tó lóyè Sunday Ìgbòho ń ṣe. Ẹni tó bá wá sọ wípé ó ṣe ẹ̀ṣẹ̀ kan, ẹ jẹ́ ká mọ̀. Wọ́n ti tì mọ́lé nísìnyí báyìí láti bí oṣù 6. Ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀? Ẹ̀rẹ́sẹ̀ kankan sọ. Then àwa tún wá ka ìwé débi wípé a mọ̀ wípé ẹni tí wọ́n bá ń threaten, ẹni tí wọ́n bá ń dà láàmú nínú ìlú ẹ̀, tí wọ́n bá fẹ́ gbẹ̀mí ẹ̀, tí wọ́n lọ sílé rẹ̀ ní July 1st, Èdùmàrè ló yọ. Wọ́n pa èèyàn níbẹ̀. Àwọn tẹ́ pa, Alhaji Fatai àti Saheed Adogan, ṣé ẹ̀mí wọn ti lọ gbé náà nìyẹn? Láì kò kí ń ṣe pé wọ́n jalè, láì kò kí ń ṣe pé wọ́n gbọ́mọ ẹran sábẹ́. Ẹjọ́, Èdùmàrè yóò jà fún wa. Ṣùgbọ́n ṣá, Èdùmàrè ò tí ì wá sílẹ̀ rí nígbà tó ti wà láyé láti wá jà fún yàn. Ẹ̀yìn náà ni yóò ràn. So nítorí díẹ̀ yìí, òun la fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. So ohun tó ṣẹlẹ̀ ni wípé níbi tá a wá bá dé lénìí, ohun tá ń bẹ ìjọba Nàìjíríà àti ìjọba Bẹ̀nẹ̀, òun ni pé ẹ foríkorí, ẹ fikùnlukùn, ẹ fi arákùnrin ilẹ̀, nítorí wípé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kò gbúdọ̀ ta sílẹ̀ o, nǹkan ò gbúdọ̀ ṣe o. Èdùmàrè ò dẹ̀ ní jẹ́ kí láburú ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, nítorí pé àwa mọ̀ pé kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Tó bá wá ṣẹ̀ṣẹ̀ kankan, ẹ wí fáyé kí gbogbo ayé gbọ́. Ṣebí nílé ẹjọ́ níbí báyìí, ṣebí nílé ẹjọ́ tiwa, ó ti ní ká ẹ lọ fún ní ₦20 billion, nítorí wípé ọ̀nà tẹ́ fi lọ sílé rẹ̀, ọ̀nà tẹ́ fi pààyàn bẹ̀, ọ̀nà tẹ́ fi kó àwọn dúkìá rẹ̀, ọ̀nà náà kò bófin mu. Ilé ẹjọ́ là ń tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, ṣé bí ìpín mẹ́ta òun ni ìjọba wa wà. Wọ́n pe àwọn kan ní judiciary, àwọn adájọ́ nìyẹn. Àwọn executive, òun lẹ́yìn tẹ́ pera yín ní gómìnà pẹ̀lú àwọn èèyàn yín lénìí, pẹ̀lú legislative àti àwọn aṣòfin. So lónìí báyìí, ilé ẹjọ́ ti dájọ́, ẹ̀ tẹ̀lé níbi tí kò ti sí ìdájọ́ òdodo. Àwa ò wá ní wòran. Nítorí rẹ̀ ní ẹgbẹ́ àpapọ̀ àwọn onígbàgbọ́ tí wọ́n gbàgbọ́ ní ti Èdùmàrè, nítorí wípé ẹni tí ò bá gbàgbọ́ kò ní lè jà fẹ́tọ̀ rẹ̀. Jésù ṣe bẹ́ẹ̀, Ànábì ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kò ní lè jà. Ẹ̀tọ́ wa ni. Ó tún bẹ nínú ìwé Elédùmarè wípé a gbọ́dọ̀ jà fún ẹ̀tọ́ ara tiwa, a gbọ́dọ̀ jà fún ẹ̀tọ́ orílẹ̀-èdè wa àti mọ̀lẹ́bí wa pẹ̀lú àtẹ̀tọ́ ìlú wa. Ohun tí olóyè Sunday Ìgbòho tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn. So tí a bá ti wá rí bẹ́ẹ̀ lónìí, tá a sọ pẹ̀lú gbogbo àgbáríjọ pọ̀ gbogbo àwa ẹgbẹ́ tá a wà ní àyín àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀, bẹ́ẹ̀ ni ojú ọmọ Yorùbá là ń ṣe, nítorí wípé kò sẹ́ni tí a sọ wípé tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa lónìí ó dára. So tẹ́ bá dẹ̀ wá lọ wò ó, ẹ má worry, à ń bọ̀ àti ìdè. So ohun tí àwa ń fẹnu kò sí lónìí, òun ni wípé àwa gbé àwọn ìmọ̀ràn wọ̀nyí, a gbé sílẹ̀. A dẹ̀ ń fẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ alákòóso Muhammadu Buhari, tí wọ́n jẹ́ ajagun fẹ̀yìntì tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n gbọ́, kí gbogbo ọmọ Yorùbá náà dẹ̀ gbọ́. Ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè, ẹ wá gbọ́ lónìí o, nítorí wípé ìyà ń jẹ ìran Yorùbá, wọ́n dẹ̀ ń tẹ̀ wá mọ́lẹ̀, gbogbo yín dẹ̀ dákẹ́. Àwa fẹ́ kẹ́ sọ̀rọ̀. Àwa ò ní yín bú, a ò dẹ̀ ní yín ta, nítorí wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákó lẹ́kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, àti wípé ọ̀tá ẹni lẹ́ni ó lè wá padà wá di ọ̀rẹ́ ẹni lọ́la. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ bí wa, a ò ní kọjá yè wa níwájú yín. Ọba lẹ jẹ́, ìjòyè lẹ jẹ́, aṣíwájú wa lẹ jẹ́, olóṣèlú wa lẹ jẹ́. Ẹ ìtọ́jẹ́ ló ní ká wá rí hùn. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ó dà gẹ́gẹ́ bí ìgbà tí àwọn bàbá wa tí wọ́n jẹ èso tí eyín wa ń kan ọmọ lónìí. Bẹ́ẹ̀ la ṣe sọ fẹ́yìn aṣíwájú wa. Adẹ̀fẹ́kẹ́ gbọ̀rọ̀ yẹ̀wò ìyẹn bẹ́ẹ̀. So ohun tá a wá gbà lérò ni wípé unconditional release, mo ti ṣàlàyé nípa yẹn. Lẹ́yìn rẹ̀, ohun tá a tún fẹ́ sọ ni wípé on the 1999 constitution, ìwé òfin tẹ́lẹ̀ gbé kalẹ̀, wọ́n ní ẹgbẹ̀jì sarẹmọ fún ni àgàn yọ̀, àgàn má yọ̀ mọ́. Ẹgbẹ̀jì tó sarẹmọ fún ni lágàn, ó lè gbọ́ ọmọ pa lọ́wọ́ ẹni tá a bá dàbí àmọ́. Àwọn military, àwọn ológun, àwọn ló gbé constitution náà kalẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ológun ló gbé kalẹ̀. Ṣé wá rí constitution náà, kò wá sí àǹfààní níbẹ̀. Òun la ti ń lò ó bọ̀ tó ń ba ìlú wa jẹ́ dòní.
Kò wá síbẹ̀ ẹ ṣe lè dìbò lórí constitution yìí, ìyà náà lẹ máa bá ń bẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn oníròyìn, mo fẹ́ ká ẹ lọ kọ́lẹ̀ lónìí àti gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa. Wọ́n á dìbò 2023, kò sí jáde bá ń bẹ̀, òfo náà ni. Ìdí tó fi jófo ni wípé orílẹ̀-èdè kórílẹ̀-èdè tí senator yín tí wọ́n ń pocket 13.5 million sílé, tó wá já sí wípé àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ gan ẹ̀ lè san 30,000 fún wọn, ẹ gbé sí orí category tẹ́ yẹ̀wò. Orílẹ̀-èdè tó já sí wípé níbi tá a wà yìí, tá a bá rí epo níbi tàbí tá a bá rí nǹkan kan níbi, a ò lè fọwọ́ kàn nílẹ̀ Yorùbá, àfi ká gbé dé federal kí wọ́n wá pín. Ní orílẹ̀-èdè ìdẹ́ni wọ́n ti fi òrí pín láti ìpìlẹ̀. Ẹ̀yìn constitution yìí, a fẹ́ kí wọ́n bá wa ṣe ìyípadà. A gbúdọ̀ rí dájú wípé ìyípadà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kò bá síkò mú lásìkò yìí, kò bá mú, gbogbo wa mọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé lásìkò tá a wà yìí, ohun tí a ń béèrè fún òun ni wípé ẹ jẹ́ ká foríkorí, ẹ jẹ́ ká fikùn lukùn. Nàìjíríà, àwa ọmọ ìlú, àwa kọ́ la gbé constitution sílẹ̀. A wà níbí báyìí fún àtakò nígbàkigbà tẹ́ bá fẹ́ bi wá ní béèrè. So ó ní àwọn tó gbélé, àwọn èèyàn péréte, only 48 or 49, a rí ẹnìkan tó withdraw nínú wọn. Ẹ̀yin lẹ wá gbé kalẹ̀ fún èèyàn 220 million tá a jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kókó bẹ̀ táwa ń sọ fún yín ni wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ tí ẹ bá fẹ́ gbé òṣèlú yín kalẹ̀, tẹ́ fẹ́ kó múná dóko, ẹ jẹ́ ká ṣe referendum. Ṣáà fẹ́ dúró ni àbá fẹ́ dúró? Báwo la ṣe fẹ́ lọ? Orílẹ̀-èdè yìí, ìyà ń jẹ àwọn ènìyàn tèmi o, púpọ̀ púpọ̀ jù o. So a dẹ̀ rí wípé òfin yìí ó ti gbè síbì kan ju bì kan lọ. Tá a bá ní a fẹ́ jọ wà ogun, wọ́n ní ẹjọ́ ẹ pín ire kẹ́ ẹ láre. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ti pín ire, tẹ́ ẹ bá ti láre, kò ní sí fọkànbalẹ̀. Òun lẹ fi rí tí a fi ní fọkànbalẹ̀ yẹn. Kédùmàrè ó wá darí fọkànbalẹ̀ fún wa. So ohun tí a wá wò ṣe wá rí pabambarì bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ló yẹ kó síwájú. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ètò ààbò àti dúkìá aráàlú òun ni ìgbésẹ̀ àkọ́kọ́ fún ìjọba. Ìjọba tó bá mọṣẹ́ rẹ̀ níṣẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, ètò ààbò àti dúkìá aráàlú. Ní ìsìn báyìí, ẹ̀ ń lọ lágbogbo wípé ká wá dìbò, ká wá dìbò. Ṣẹ́ni tí wọ́n bá ti pa tán só lè dìbò ni? Ṣẹ́ni tí wọ́n ti gba ilé rẹ̀, tí wọ́n ti gba ọ̀nà rẹ̀, tí wọ́n ti gba oko bàbá rẹ̀ mọ́ lọ́wọ́, só lè rántí pé òun ó dìbò? So nítorí ìdí èyí, ìyẹn gangan ni kókó. Ìrẹ́ ọmọ Yorùbá, lọ dáàbò bo ara rẹ, nítorí wípé ìjọba yìí, ìjọba tá ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, a kì í wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀ o. Olódodo yóò dẹ̀ láyà bí kìnìún. Ìjọba náà kò dáàbò bò wá o, nítorí gbogbo wa náà la mọ̀ tó ń ṣẹlẹ̀ o. Tó gbé olóyè Sunday Ìgbòho dìde nìyẹn o. Ohun tó gbẹ́rù àwa dìde ní o. Tẹ́ bá mi ò mọ̀, mi bá mú sticker yẹn lọ́wọ́ àti tẹ́ káàkiri. Ọmọ Yorùbá, dáàbò bo ara rẹ lọ́wọ́ ajínigbé pẹ̀lú darandaran. A sì wà lórí ẹ̀dìsẹ́yìn. So lọ́nà tó bófin mu la fi ń dáàbò bo ara wa. A gbúdọ̀ jẹ́ kó tẹ̀síwájú. Òun lẹ fi rí tí ìdínkù fi wà. Gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ ní 2020, 2019. So nígbà tó lóyè Ìgbòho dìde níwájú Èdùmàrè, tírú àwa dìde, tírú àwọn bàbá wa dìde, tí àwọn ènìyàn wa dìde sí, òun ló jẹ́ kó dínkù o. Tá a bá wá lọ sùn, tá a bá lọ sùn, yóò padà bẹ́ẹ̀. Ẹ wo tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá báyìí o. So mo rọ ìran Yorùbá wípé ká má sùn, ká dáàbò bora wa, nítorí wípé ìjọba tó ń bẹ níta iṣẹ́ mo ló ti kùnà nínú ojúṣe rẹ̀ láti dáàbò bò wa. Àti mọ̀nà ìta tó máa gbọ́ lẹ́nìí, kédùmàrè má jẹ́ ká gbọ́rọ̀ ìyàn aburú nílẹ̀ Yorùbá. So nítorí ìdí èyí, ọ̀rọ̀ ètò ààbò òun ló ṣe àkọ́kọ́, òun gan làwa dẹ̀ fọwọ́ sí jù, nítorí pé ẹni ẹ̀mí ẹ̀ bá wà, òun ló máa ṣe gbogbo nǹkan. Ẹ wá máa wò ó, látijọ́ tẹ́ ti ní wípé ẹ mú àwọn bandit, látijọ́ tẹ́ ti mú àwọn bandit, ó di mélòó tí ẹ fi sẹ́wọ̀n? Ó di mélòó tẹ́ jail? Gumi, aṣojú àwọn bandit ni, ó ń gbowó báyìí, ó ń lọ kó fún àwọn bandit. Àwọn DSS yín dẹ̀ bá débẹ̀, àwọn mú pọ́tẹ̀lé ẹ̀dẹ̀ mọ́ bí tí wọ́n wà. Ẹjọ́ ẹ̀ wọn ò mọ̀ mọ̀ mọ́ ni ẹni tí ń sọ̀rọ̀ sí, wọn ò mọ̀ bí tí Gumi wà ní. So kí wá ló ṣẹlẹ̀ tó já sí pé ọmọ tiwa tí ò gbébọn, tí ó yàdá? Látọjọ́ tí a ti ń ṣe ìwọ́de wa, àwa làwa bẹ̀rẹ̀ ìwọ́de ní Ọ̀yọ́ State o, kólóyè Sunday Igboho kan kó tó jọ ìwà. Bẹ́ẹ̀ ni, a ṣètò Ọ̀yọ́ State, a ti ṣètò Ògùn State.
Ọ̀ṣun, àti ṣe tògùn State, Òṣogbo òun ni wọ́n ti kò wá lára. Inú wa dẹ̀dùn, adẹ̀ dúpẹ́ pààrẹ ni bí ẹni aré èèyàn bí èèyàn. Àwọn bàbá wa Akíntóyè ńkọ́? Irú àwọn èrò ògbódò ńkọ́? Ẹ̀yìn ò mọ bàbá tiwọn ni. So a wà nílé, a wà nílé, gbogbo wa ò ní sùn ká lórí kọbì kan náà. Bó ṣe jẹ́ nìyẹn, ẹ gbádùn mi. So ohun tó mú dìde nìyẹn. Lẹ́yìn tó lóde Sunday Igboho wá dìde, àwọn tó ń pààyàn ẹ̀ rí wọn mú. Ẹni tó wá ń sọ èrò inú rẹ̀, tó dẹ̀ jẹ́ wípé lábẹ́ òfin ó lẹ́tọ̀ọ́, lábẹ́ òfin kóòtù ti sọ̀nà, ilé ẹjọ́ ti sọ, ilé ẹjọ́ ti sọ ni wọ́n fi ní kẹ́ lọ fún ní ₦20 billion. Ẹ tí àpí náà, a ò tí ì rí àpí yìí. So a mọ̀ wípé ẹ̀kan lu ọwọ́ agbára lé ìran Yorùbá lórí ni. Ìdí nìyẹn tá a fi wá pé àwọn bàbá wa pé ẹ ronú o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí nǹkan ìkórìn jìnnà, káwọn bàbá wa gbọ́, kí wọ́n ronú wò, nítorí wípé òjò tó bá ń pààyè kan ọ̀rẹ́ gbogbo wa ló jọ ń pa o. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé ọba nílẹ̀, wọ́n ti gbọ́mọ ìjòyè. So káwa máa wòran kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni? Rárá o, àwa ò ní wòran. Ìmì á wà lórí òtítọ́ ní ti Elédùmarè fi rán wa. Ìránṣẹ́ Oòduà ló ń sọ̀rọ̀. Bó wúyàn kó gbọ́, bó wúyàn kó má.